Eré lẹ pé àbí? Mi ò bá yín ṣeré. Ẹ wà àpótí ẹ̀rí kan lélẹ́yìí o. Ẹ̀yin àbẹ́ẹ̀rí àpótí ẹ̀rí láṣíwò yẹn o. Ẹ ti ṣòfò. Ẹ wo ohun tó wà ní àpótí ẹ̀rí. Ẹ wòran, ẹ wòran, ẹ ráwọn alápótí ẹ̀rí. Ẹ rò pé mò ń bá yín ṣeré ni. Mi ò bá yín ṣeré. Ẹ tí ì mọ nǹkan kan. Ẹ múra sílẹ̀, mò ń bọ̀ lọ́dọ̀ tiyín náà. Àtiwọ́ tó wà lÓgbómọ̀ṣọ́ tó gbẹ́ kànga síbi ibi gbogbo bẹ̀yẹn, mo ṣì ń bọ̀ wá tú. Eré rẹ̀ pé mò ń bá yín ṣe ni. Ẹ do you think I'm joking? I'm not joking with anybody. Ẹ yẹ wà àpótí ẹ̀rí, ẹ wà àpótí ẹ̀rí o, àwọn alápótí ìsọnù. Ẹ wò Olúgbòhùn, ẹ wo Olúgbòhùn, ẹ wòran, ẹ wòran, ẹ wòran, ẹ wo Olúgbòhùn, ẹ wòran oríṣiríṣi ìwo. Ṣé ṣọ́ọ̀ṣì lélẹ́yìí? Báṣìírí gbogbo yín ṣe máa tú rèé. Ẹ fẹ́ ẹ̀kọ́, ẹ rò pé mò ń bá yín ṣeré ni. Mo ṣe ń mẹ́yẹ́ bọ̀ lápò ni, mi ò tí dé èmi.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Alhaji Oríyọmí Hamzat ti jáde, ó ti apology fún gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì nítorí pé ẹ mọ̀ pé Mùsùlùmí ni. Alhaji Oríyọmí Hamzat kì í Abbas sẹ́gbẹ̀ẹ́ kìíní sẹ́gbẹ̀ẹ́ kejì, yóò yà sí ní 50-50 ni. Alhaji Oríyọmí Hamzat, challenges ni. Kò sẹ́ni tí ó travel tí ó fi iléeṣẹ́ rẹ̀ kalẹ̀ tí ò ní rí challenges. Àmọ́ kinní kan ni mo fẹ́ sọ láàárọ̀ yìí tó jẹ́ kí n jáde ni pé wọ́n dákọ àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí. Ta ni ò mọ̀ pé àwọn Kérúbù and Séráfù Muslim wà nínú wọn? Tí wọ́n bá ń pè gèdè gan, aláwọ̀ aláìka gbogbo ẹ̀ ló ń ní, gbogbo ẹ̀ wà ńbẹ̀. Àwọn átìmí tí wọ́n bá nínú àpótí ẹ̀rí, àwa náà a ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n ní àwọn átìmí tó pọ̀. Wọn ò ṣe pè ní átìmí àwọn àlìjànú. Mo wá fẹ́ kẹ́ gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa Alhaji Oríyọmí Hamzat, màá pín ọ̀rọ̀ mẹ́ta kan. Ó jẹ́ pé àwọn tó jẹ́ yí pé wọ́n support Àgbàlá Gabriel nípa ti ọ̀rọ̀ Muyideen. Ẹ rí i pé a ti kọ́kọ́ ṣèkan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Obìnrin gangan tí máa ń pe ìyàwó Muyideen náà jáde, ó bú Alhaji Oríyọmí Hamzat dáadáa. Àwọn ẹlòmíì náà jáde o, pé àwọn like bí Alhaji Oríyọmí Hamzat ti padà jáde tí wọ́n apology. Mo wá fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí, àpótí ẹ̀rí tí wọ́n já tí èsì ọ́fíìsì Alhaji Oríyọmí Hamzat, tán bá wo ńbẹ̀, tán bá kòkò ńbẹ̀, tán bá ògùn ńbẹ̀, èwo tún wá lè yùn? Sóbìnrin ní máa ń gbé àpótí ẹ̀rí ni àbọ́kùnrin? Kò sẹ́nì kankan tó ń túdìí yín. Ǹjẹ́ Alhaji Oríyọmí Hamzat ó lọ sí irú ṣọ́ọ̀ṣì yẹn, ó lọ sí i? Àwọn èèyàn ló lọ ṣọ́ọ̀ṣì yẹn tán lọ jà. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan táwọn èèyàn tó wà ńbẹ̀ sọ, torí pé gbogbo nǹkan ni Alhaji Oríyọmí Hamzat pọ́ fẹ́ mọ nǹkan tó wà nínú àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí èyí tí wọ́n wá tú yìí ní ìsìn wá ń kọ́ tán bá gbogbo nǹkan nù rẹ̀, kí lẹ fẹ́ kí wọ́n ṣe? Tó jẹ́ pé tó lápótí ẹ̀rí yẹn náà wà ńbẹ̀. Àbálájí Oríyọmí ló tún ráwọn èèyàn lọ ẹ̀rí yìí ń sọ o.
Mi ò bá yín ṣeré. Ẹ tí ì mọ nǹkan kan. Ẹ múra sílẹ̀, mò ń bọ̀ lọ́dọ̀ tiyín náà. Àtiwọ́ tó wà lÓgbómọ̀ṣọ́ tó gbẹ́ kànga síbi ibi gbogbo bẹ̀yẹn, mo ṣì ń bọ̀ wá tú. Eré rẹ̀ pé mò ń bá yín ṣe ni. Ẹ do you think I'm joking? I'm not joking with anybody. Ẹ yẹ wà àpótí ẹ̀rí, ẹ wà àpótí ẹ̀rí o, àwọn alápótí ìsọnù. Ẹ wo Olúgbòhùn, ẹ wo Olúgbòhùn, ẹ wòran, ẹ wòran, ẹ wòran, ẹ wo Olúgbòhùn, ẹ wòran oríṣiríṣi ìwo. Ṣé ṣọ́ọ̀ṣì lélẹ́yìí? Báṣìírí gbogbo yín ṣe máa tú rèé. Ẹ fẹ́ ẹ̀kọ́, ẹ rò pé mò ń bá yín ṣeré ni. Mo ṣe ń mẹ́yẹ́ bọ̀ lápò ni, mi ò tí dé. Èmi àdìgbà ó ó.
Ó sọ pé òun àdàbà Síónì.
Eré lẹ pé àbí? Mi ò bá yín ṣeré.
Gbogbo àwọn èèyàn ló mọ̀ o.
Ẹ wà àpótí ẹ̀rí kan lélẹ́yìí o.
Bápótí ẹ̀rí kan nìyí.
Ẹyin àbẹ́ẹ̀rí àpótí ẹ̀rí láṣíwò yẹn o. Ẹ ti ṣòfò. Ẹ wo ohun tó wà ní àpótí ẹ̀rí. Ẹ wòran, ẹ wòran, ẹ ráwọn alápótí ẹ̀rí.
Ẹ rò pé mò ń bá yín ṣeré ni? Mi ò bá yín ṣeré. Ẹ tí ì mọ nǹkan kan. Ẹ múra sílẹ̀, mò ń bọ̀ lọ́dọ̀ tiyín náà. Àtiwọ́ tó wà lÓgbómọ̀ṣọ́ tó gbẹ́ kànga síbi gbogbo bẹ̀yẹn, mo ṣì ń bọ̀ wá tú. Eré rẹ̀ pé mò ń bá yín ṣe ni. Ẹ do you think I'm joking? I'm not joking with anybody. Ẹ yẹ wà kó tí ẹ rí, ẹ wà kó tí ẹ rí o, àwọn alápò tí ìsọnù. Ẹ wò Olúgbòhùn, ẹ wo Olúgbòhùn, ẹ wòran, ẹ wòran, ẹ wòran, ẹ wo Olúgbòhùn, ẹ wòran. Oríṣiríṣi ìwo ṣé ṣọ́ọ̀ṣì lélẹ́yẹ báṣìírí gbogbo yín ṣe máa tú rèé. Ẹ fẹ́ ẹkọ̀, ẹ rò pé mò ń bá yín ṣeré ni? Mo ṣe ń mẹ́yà bọ̀ lápò ni, mi ò tí dé. Èmi àdìgbà ó ó.
Ṣé ẹ ti gbọ́ báyẹn? Ṣe bẹ́ẹ̀ nìkan ló làpótí ẹ̀rí tán lọ tú? Abẹ́ gbàgbé ni. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nípa toríyọmí Hamzat, ẹ̀yin kọ́ lẹ sanwó test ọmọ o. Kí ló pọ̀ ọmọ Alhaji Oríyọmí Hamzat? Ó yọ owó lápò rẹ̀, ó sanwó test ọmọ. Àpótí ẹ̀rí kan wọ́n tú yìí o. Tán bá kòkò ńbẹ̀, tán bá wo ìwo ńbẹ̀, wọ́n bóògùn ńbẹ̀. Ẹ sọ fún mi, sálàájì Oríyọmí Hamzat fẹ́ tú náà àṣírí ni? Sáà mọ̀ yìí pé ẹ̀yin náà ń lo wàhálà ní tó ń jẹ́ ọpọ́n ọ̀la. Àwa náà mọ̀ pé ẹ̀ ń lò ó, ṣé bá máa ń rí lọ́wọ́ àwọn kérúbù, igi tẹ́ mọ́ ń mú lọ́wọ́ gan aláwù lẹ kọ sí i. Àwa tá a ti mọ̀ nǹkan tó wà nínú àpótí ẹ̀rí tẹ́ tún wá ń dààmú ara yín pé Oríyọmí mọ̀ọ́mọ̀ fẹ́ yẹ̀yẹ́ àwọn Kìrìsìtẹ́nì ni. Ẹ jẹ́ jáde kẹ́ ẹ apologize fún Oríyọmí náà. Àbójú ń tì yín, àbí kẹ́ ẹ bá lè ní followers, àbí kẹ́ ẹ bá lè trend. Oríyọmí ti trend, Oríyọmí ti ní followers, Oríyọmí ti ní supporter. Gbogbo nǹkan tó bá ṣe kọ́ ní ó máa gbé jáde pé òun ṣe eléyìí, òun ṣe eléyìí, òun fún ẹni báyìí lówó. Ẹ sáà fẹ́ fi ti ọ̀rọ̀ Àgbàlá Gabriel wọlé sí la kò jọ́. Àwa máa sọ nǹkan tí ẹ̀ ń rò lẹ́mìí àti nǹkan tẹ́ ẹ fẹ́. Àmọ́ tó bá jẹ́ pé mùsùlùmí ni tí wọ́n sọ pé ó wórí èèyàn tí wọ́n wé láwàní fún un, inú yín ó dùn o. Oríyọmí ti ń gbé àwọn mùsùlùmí wá bẹ̀ yẹn o, tó jẹ́ wípé wọ́n sọ wípé ó bẹ̀yàn lórí. Oríyọmí ti ń gbé àwọn mùsùlùmí wá bẹ̀ yẹn o, tí wọ́n lọ túlé wọn, tí wọ́n bá kòkò ńbẹ̀. Oríṣiríṣi èèyàn lóríyọmí ń gbé wá. Kí ló dé tó jẹ́ pé lásìkò ìgbà tí wọ́n wá sọ wípé tìtàgbàlá Gabriel, ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá dìde, ẹ wá ń tákù Oríyọmí? Irọ́ lẹ̀ ń pa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.